Ẹ jẹ́ ká lower mic yẹn.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, but this mic is too high to chest Chest, chest to peak, chest, everything.
Ẹ jẹ́ ká lower.
No.
Ilẹ̀ sọ bẹ́ẹ̀ o.
All right, sir. The final judgment today and the compensation given to Igboho. Your take on this, sir?
First and foremost, we have to be grateful to Almighty God for giving us these days and to all the counsel in this team, my learned brother Six, Olasope and Olawoye. I have to commend them for embarking on this job without doing anything, I mean, without taking any money. I have to commend them. I have to commend the journalists for reporting the matter appropriately at every opportunity we have in coming to court. The day is victory for democracy and the rule of law. We now see that we have to go back to the motto of NBA, by Jews, by Remedium, and that is exactly what happened today, which means where there's a damage, there's a remedy. You can see the language used by my learned, by my Lord, Justice Ladiran Akintola. You can, I mean, you are in court. You hear what he said, and you heard what I said in court, that today's case is history, and our lawyers yet unborn will refer to it as we are referring to previous cases on constitutional law. It's triumph for democracy, triumph for rule of law.
Well, sir, do you foresee them going further with this, or it all ends here?
I am not a seer. I is 20 billion naira aggravated damages. With 20 billion naira aggravated damages, I think it is not right for anybody to say you want to test it. You don't test cases with human blood. This involves life, lives of Nigerian citizens. I don't think anybody should test that. What we now need is peace. I think you have gone through what Igboho released yesterday through me, when he said he has not empowered anybody to say anything on his behalf other than his leader of his legal team. So he has given them, he has put up olive branch. It's now left for government. And who are the government? Only three people: National Security Advisor, the AGF, and DSS BC, is that is in DSS. We have to be very, very careful. We have to be very, very careful. We see, unlike the other side, this side now, the Oodua Nation people, instead of taking to arms, they've gone to court. And there's no way, nowhere they can go to now except the court. I believe now their rights should be respected. Their rights should be respected anywhere they are in the world. Their rights should be respected.
And finally, before we let you go, sir, for further clarification on the 2 million naira that was also awarded, what was that meant for?
The 2 million naira damages for our coming to court.
Okay.
Is cost the expenses we, I mean, spent, we incurred in pursuing the case. The that is, I asked 10 million naira and I was given two. In the other place, I asked for 500 billion and I was given 20 billion naira. It is not the money that matters. It is the triumph of democracy and rule of law.
Thank you very much, sir.
Thank you very much.
Ṣókí ní Yorùbá yẹn, àwọn tó bá fẹ́ ṣe àṣìṣe NTA.
BBC. Ẹ kú atótónu látàárọ̀.
Jàre o ṣe.
Ó gba Justice Ladiran Akíntọ́lá ní wákàtí kan ó lé díẹ̀ láti gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀. Ǹjẹ́ ẹ lè sọ ṣókí nínú àwọn kan tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ náà?
Ohun tí wọ́n sọ náà ni wípé ìwà tí wọ́n wù ní ọjọ́ kìíní oṣù keje ọdún yìí, ìwà tí DSS wù, pé ìwà ẹranko, ìwà tí ò jọ tọmọnìyàn, ìwà tó lòdì sí òfin, ìwà tí wọn kì í rí ní àwùjọ àwọn ọ̀làjú, Àti ìwà tó tako àsìkò tá a wà yìí, tẹ́ pé kò sí ogun, téèyàn wá gbé àsàǹtẹ̀ lọ sílé olé ní ọ̀gànjọ́ òru tó lọ ń pààyàn síbẹ̀ bí ẹni pé kò sẹ́ni tí ó bí òun léèrè. Wá ta ni ó mú mi? Ìwà tí wọ́n wù, ilé ẹjọ́ bu ẹnu àtẹ́lù pé kì í ṣe wà ọmọnìyàn, kì í ṣe wà tó bá àsìkò yìí mu, kì í ṣe wà tó bá ìlànà ètò tiwantiwa àwa ara wa, pé kò bá mu rárá, ló fi ní kí wọ́n fún wọn ní kán fún olóyè Sunday Adéyẹmọ tó gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ní 20 billion. Èyí tí mi tiẹ̀ ti gbọ́ rẹ̀, ₦20 billion náà ní kí wọ́n fún. Ẹ bá dẹ̀ ní ká convert ẹ̀ sí dollars, gẹ́gẹ́ pé owó kékeré ni, kì í ṣe owó tó tóbi náà pọ̀ jù. Tó ó tán sọ nílé ẹjọ́ lè ní nìyẹn.
Adájọ́ tún dárúkọ ₦2 million pé.
Owó eléyùn, owó àpò, owó àpò ni à ń pè léyùn, owó pé owó tá a ná láti àti wàhálà tá a ṣe láti gbé wá sí iwájú adájọ́. Ẹ di pé 10 million ni mo béèrè, wọ́n sì ní àwọn fún wa ní ₦2 million. Ní tí mò ń sọ ni pé owó kọ́ ló jà jù níbi tá à ń sọ yìí. Àtòrí owó wá torí pé àgbowó lọ́wọ́ Sunday, àgbowó lọ́wọ́ Afẹ́nifẹ́re, àti gbowó lọ́wọ́ Oòduà Nation láti ṣe ní tá a ṣe. Ní tá a wá fún ni pé ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ọmọnìyàn ńlá bá wá. Ó jẹ́ kí mo fi sọ pé lákòókò mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòfin àgbà méjì tán pẹ̀lú mi àti ẹmẹ̀wà ẹ̀yin náà wẹ̀yìn. Ẹ rí i pé ẹ bá wẹnu lẹ̀ bá wẹnu ẹ̀kọ́, ẹ rí i pé àwọn lọ́ọ̀yà sí pọ̀. Kò sẹ́ni kankan nu wa tó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, àbí Sunday ni o, àbí Afẹ́nifẹ́re ni o, àbí Oòduà Congress ni o, àbí Oòduà Nation ni.
Ẹ̀kọ́ wo wà la lè rí kọ́ nípa ìgbẹ́jọ́ tí?
Ẹ̀kọ́ tá a lè rí kọ́ ni pé, ẹ̀kọ́ tá a lè gbọ́ ni pé ẹ̀tọ́ bíbèrè fún ẹ̀tọ́ ọmọnìyàn kì í ṣe ní tàbí múyàn ní jàkadì fún. Ẹ̀tọ́ ọmọnìyàn a lè béèrè fún ìbọ̀lẹ̀, ó lè béèrè fún, ó lè mú òṣè òbámọ́, ó lè bá ìlú ọ̀ṣẹ́ mú Nàìjíríà, wọ́n béèrè ohun tó bá àwọn tán bẹ̀, ẹ jẹ́ kí wọ́n dìbò. Ṣe é fẹ́ máa bá Nàìjíríà lọ abẹ́ bá Nàìjíríà lọ? Ẹ̀kọ́ tá a lè kọ́ àti pé òfin ìdáàbòbò ló jẹ́ fún gbogbo wa, bí umbrella lórí gbogbo wa, ẹnìkan ò lè sí dànù. Ohun tí ẹ̀kọ́ tá a lè kọ́ ń bẹ̀ nìyẹn.
Pẹ̀lú ìgbẹ́jọ́ tí ó wáyé yìí, ṣá lè sọ pé olóyè Sunday Igboho kò ní pẹ́ tí wọ́n fi wọ́n sílẹ̀ ní ibi tí wọ́n wà ní ìlú Kòtónú?
Ẹbí tó wà ní Kútọ́nù, àwọn ará Kútọ́nù ò lẹ́tọ̀ọ́ àti ti Sunday mọ́lẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n sọ̀rọ̀ àwọn di 37th state of Nigeria, wọ́n sọ̀rọ̀ àwọn di 37th lẹ́yìn Àbújá, àwọn ló kàn tí wọ́n fi ti kò sí nǹkan tó ṣe ń lù wọ́n. Sunday ní ẹ̀tọ́ àti wọ Kútọ́nù kó sì lo 90 days ń bẹ̀. Gbogbo ní táwọn Sàlámì ń sọ, tí àwọn lọ́ọ̀yà sí wọ́n ń sọ ń bẹ̀, lè jẹ́rú wá ń bì ká máa sọ̀rọ̀ sọkúsọ bẹ́ẹ̀, kò lè àdìmọ́ sọ̀rọ̀ sọkúsọ bẹ́ẹ̀. So kò kí ń ṣe nǹkan tí kò sí nǹkan lábẹ́ òfin tó lòdì sí òfin Kútọ́nù, ṣùgbọ́n tó bọ́n jẹ́ 37th state Nàìjíríà náà fi ń ṣe bẹ́ẹ̀.
Ìwọ̀n náà gbọ́ eléyìí.
Ọ̀gá, congratulations. Ilẹ̀ ṣe jìjà ni.
Èyí ni ìgbẹ́jọ́ láti High Court nìbàdàn, níbi tí ilé-ẹjọ́ ti ní kí wọ́n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ₦20 billion, wípé àwọn àjọ DSS wọ́n hùwà kò tọ́, pé n tán ṣe kò bófin mu rárá. Fún ìdí èyí, wọ́n ní kán fún olóyè Sunday Ìgbòho Òòṣà ní ₦20 billion, owó gbogbo nǹkan tán bàjẹ́. Ah, DSS dẹ gbèsè. Wọ́n tún wá ní kán san ₦2 million owó pé wọ́n dààmú wa wálé ẹjọ́.
Shop knuckle, shop knuckle. Wife of DSS. Èmi ni sà.
Tí wọ́n tiẹ̀ mọ́lé rí ni?
Wọ́n gbé mi ní.
Ǹjọ́ o?
The same day yẹn náà ni.
Sọ náà lórí Èkìtì. Ó dàkúrẹ́ àbí bolo tọ́jọ́ lẹ̀?
Èkìtì ni èmi àtàwọn ọmọ.
Àwọn lọ́ọ̀yà tó lódùmarè lò fún wa rèé o, àwọn akọ níwájú adájọ́. DSS padà sí èrè gbẹ̀yìn.
Wọ́n tó jẹ́ engine oil.
Mi ń jẹ́ jí ọ̀ìlì lásán. Adájọ́ ní pé kálá àti ẹ̀ lè rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní ká yẹgi fún wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Tòótọ́ ló sọ bẹ́ẹ̀ o.
Adájọ́ sọ bẹ́ẹ̀ torí wà ẹranko gbáà lọ́n wù. Ọ̀rọ̀ tádájọ́ sọ ni màmá mo dá kan màmú ti sá lọ.
Tó wá síbí ni?
Ó wà. Bó ṣe rí mi wọ́n ya gbalagbala pé mo kí fún last day, mo ní wọ́n yìnbọn.
Bóòni.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè níbi kí tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ láti máa wò wá. Olóyè Sunday Ìgbòho ti fẹ̀yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. ₦20 billion ni wọ́n ní kán fún olóyè Sunday Ìgbòho. Owó pé wọ́n bá lé jẹ́ wọ́n máa lè. Ìran wọn ọ̀kọ́rù lè rí láyé. Wọ́n sì bá lé jẹ́. Ìgbẹ́jọ́ ti wá lópin. À ń ta àti kó nù ẹjọ́. Máa fò ká máa jó fẹ́yọ̀ lókù. Ẹjẹ́ àwò bọ́yá wọ́n san wà bí wọn ò ní san. Wọn àti ẹ̀ tó bẹ̀ kan san. Òkú ìyá wọn ni wọ́n ó sin. Àwọn tó lè kú máa.
Wọ́n dẹ̀ fi wọn náà ní.
Èmi wo mo dábùjá 61 days.
Tó bá bẹ̀rẹ̀ kéésì tiẹ̀ náà, àwọn méjì wà bẹ̀. Èyí ẹ̀ ọmọ ọmọ àti Wọ́n ní àwọn ẹ̀yìn ọ̀pọ̀ bàbá yìí.
Èmi ìyàwó ẹ̀.
So ọmọ àti ìyàwó sọ á pè yín, á lè wà bá bàbá wọn lé Sunday wọn bẹ̀ náà ń gbé.
Mo ń gbọ́ yín dáadáa.
0936711643. Omi alẹ́ máa pè.
Yes, we are going out now. Àìta.
Yeah, I'm the one that received the 20,000. Omi.
Okay. Wọ́n ní kán lọ make apology lórí ìwé ìròyìn tó gbajúgbajà jùlọ kán sọ fún Sunday Igboho pé wọ́n bínú wèrè làwọn àwọn sì ṣe ní o bàdájọ́ ti sọ ní o, èmi kọ́ mo wí o. Wọ́n ní fún Igboho ní ₦20 billion. Àbẹ́ẹ̀ rí i pé wọ́n ti mọ̀ kán mọ̀ wálé rẹ̀, wọ́n jẹ gbèsè 20 billion májàsọ́lá. Ìgbẹ́jọ́ irú èyí ò wáyé rí. Ìlú ìtàn nílùú Ìbàdàn. Ìbàdàn tún fìtàn balẹ̀. Ìbàdàn tún fìtàn balẹ̀. Ìjọba Nàìjíríà jẹ gbèsè o. Bàbá Kólóyè Sunday Igboho ṣàkóríire àti pé owó òtẹ́mi tó sọnù, àmọ́ ìjájọ́ òdodo. Adájọ́ ní ká nípa lè rí àwọn tí ó ₦20 billion àti ₦2 million owó náírà mú wa wá lẹ́jọ́. Adájọ́ ní wọ́n san o, wọ́n sì tó bẹ́ẹ̀ kán mọ́ san. Mo ti fẹ́ẹ́ dé ta níbi tí ẹ ti rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tán ti dúró láti gbọ́ ìròyìn ayọ̀ pé olóyè Sunday Igboho ṣàfìdá ìjọba àpapọ̀ Nàìjíríà janlẹ̀ nílé ẹjọ́ nílùú Ìbàdàn. Ṣé ẹ ti ráwọn èèyàn? Ìgbòho ₦20 billion. Ní fọlọ́yè Sunday Igboho ní 20 billion. 20 billion.
Alẹ́ wọlé wọ.
20 billion. 20 billion. 20 billion. 20 billion. Ẹ láwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá rèé ta.
Làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ọmọ Olúwa ní rẹ̀, wá sí fún ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Chief Imam ilẹ̀ Yorùbá, Chief Imam Yorùbá, wọ́n wà ní àwọn náà wá sí ilé ẹjọ́. Èyí dẹ̀ dùn pé wọ́n wá. Ẹjọ́ ní pé àwọn ilé àwọn tó wá lé Sunday Igboho fún ẹjọ́ kọ̀ọ̀kan. Wọ́n wá ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán fáwọn ní list àwọn sójà àti DSS tó wálé olóyè Sunday Igboho. Torí ní ẹ̀mí bọ́, ẹ̀mí ṣòfò, wọn dúkìá jẹ́. Adájọ́ ní kán san ₦20 billion. Adájọ́ wá gbó padà mọ́ kóòtù kan tún san ₦2 million kan san yẹn lọ́tọ̀. Bàbá wa, kí ni tẹ́ ẹ sọ sí?
Màmá, ṣe fẹ́ gbọ́?
Bàbá wa ìmáàmù, kí ni ẹ rí sí ìdájọ́ yẹn? Ó ti yọ, ó ti yọ. Ẹ jọ, ó yọ, ó yọ, ó yọ.
Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ọlọ́pàá ọ̀rọ̀ tó bá sùúrù ní irú yẹn ní ẹ rí i pé gbogbo Yorùbá, 50 million population wa, gbogbo ọmọ Yorùbá àti di télọ̀ tó télọ̀ gbogbo ọmọ Yorùbá yìí, èyí tá à ń lọ́wọ́ tá à ń rán lọ́wọ́, ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ni ọ̀rọ̀ Sunday Igboho. Tó Yorùbá ti Sunday Igboho Nàìjíríà, kò sí kí ọmọ Yorùbá ló dá ariwo tọ̀ tí federal government bá ṣe ìjà mọ́ tí ò sí wàhálà ọkàn tó balẹ̀ tó lè Yorùbá to bring all our people together to cooperate with rule and regulation to defend our citizens. We must not do anything that will bring another one. Ètí constitution Nigeria gbé kalẹ̀, what is criminal in your body? So we are working with our law, we are working with our selection. So this is tẹ́yìn bá fẹ́ òfin la gbọ́dọ̀ tẹ̀lé. So ìgbà tí ọmọ wa kò rẹ̀ jẹ́ gbogbo Yorùbá gbogbo pátá là ń kọ lẹ́tà sí pé wọ́n fẹ́ ṣe rally l'Ékòó, wọ́n fẹ́ rally báyìí. Rally tó kọ́kọ́ tó lágbàjù òun náà ní ti Kogi State. Èmi ni mo lẹ́tà sí Kogi State wípé wọ́n wá sí Kogi State. Ó dẹ̀ reply wa padà pé òun ká wá sí Kogi State. So mo dẹ̀ wí pé ó ṣe ṣẹ́ ọmọ Yorùbá lọ sí Kogi State. So ilé òun tí ká má lọ, a kì í lọ bẹ̀ bọ́ pẹ̀lú ọwọ́ tí president orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lọ́wọ́ yìí tó ń dùn wájú, kí ló kọ́ mọ̀ dùn wá ní pé táì so fún yẹn la sóde fún yẹn ni, tó ẹ̀ sóde fún yẹn la bá yẹn sóde ni. Ìgbà tí president Buhari ń wá president Nàìjíríà yìí, ẹ̀ẹ̀mẹ́rin ló ti contest tí ò wọlé. Àwọn àdìgbò tí ọ̀fìdìbò wa wọlé. Ẹsẹ̀ kí Buhari ó sọ fún àwọn Yorùbá nìkan pa wá tẹ́ ẹ̀ sọ tẹ́ ẹ̀ kó máa sọ fún àwọn nìkan máa pa gbogbo ọmọ Yorùbá, kò wọ́n bẹ́ẹ̀ sọ Yorùbá. Àwa ní sùúrù láàrin ọdún kìíní, kejì, kẹta, bàbá dọ́kítà, gbogbo ọmọ Yorùbá wa péjọ pé tálárì tó lè jáde tí ọmọ bá gẹ́jọ ọmọ wa la fi wá ní Chief Sunday Igboho pé òun wá fara ẹ̀ pé òun ọba ṣẹ́ ọmọ Yorùbá. Ó dẹ̀ jáde, ó jáde pẹ̀lú ìdùnnú. Anybody jà ẹ̀ẹ́dẹ́ ní gbogbo rally àbí kò jáde gbogbo ẹ̀ bá ìbọn lọ́wọ́ rẹ̀. Wáì tó wá di èèyàn tó pa èèyàn sí, wọ́n pa èèyàn méjì nínú tí Sunday Igboho. Ṣé kọ́ àdúgbò pé kọ́ pa ẹ̀yìn nìyẹn ni àtúnwá ẹ̀ ẹni tó wá ìyá mẹ́ táwọn mẹ́ wọ́n bẹ́lẹ̀ wò tó wá fojú kan òkú sórílẹ̀-èdè nìyẹn. Ìdí ètò gbogbo àwọn Yorùbá dé àwọn òṣèlú fọ́sẹ́ láti lọ. So Yorùbá nation òlàdó lórí o. Bí ànábì bá wá láti Saudi Arabia tó bá bẹ̀ wá, Yorùbá nation wọ́n lọ. Kí Jésù bá wá láti Israẹli tó bá ní chief imam gbogbo ilẹ̀ Yorùbá pé bò là ń lọ, Yorùbá nation làwọn lọ. Ó ti sú wa tó tí tó kàn bá pẹ̀lú àròyé mọ́ rábà náà, tó bá ti ní rábà náà, àmàlà ló kù.
Ẹ bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bàbá wa, adájọ́ Sọ ọ̀rọ̀ méjì kan.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́, adájọ́ ní kán fún olóyè Sunday Igboho ní ₦20 billion.
Bẹ́ẹ̀ni.
Adájọ́ tún wá sọ wípé kálá lè rí àwòrán àti orúkọ àwọn DSS àti sójà tó wá sílé olóyè Sunday Igboho, adájọ́ ló yẹ kí á dá ẹjọ́ ikú fún wọn ni. Pé torí ìwà tán wù, ìwà burúkú ni. Látòrí ₦20 billion yẹn, ǹjẹ́ owó yẹn sósó àbí kí gan lẹ rí sí ìdájọ́ yẹn?
Ṣe rí ìdájọ́ yẹn, ìdájọ́ tí gbogbo àwọn president orílẹ̀-èdè àgbáyé tán gbọ́dọ̀ fọmọ Yorùbá lérí ẹ̀ ní. Kí ìdájọ́ òní pé ilé ẹjọ́ ti pa á láṣẹ ń sìn pé kí wọ́n dá fún olóyè Sunday Igboho ní 20 billion, àtàwọn táwọn attack ẹ̀, wọ́n dẹ̀ yẹgi fún wọn. Ìdájọ́ tó le ni, but ìlú Benin Republic tí Chief Sunday Igboho wà sẹ́yìn náà fetí ara yín gbọ́ ìṣẹ̀lẹ̀ níbẹ̀ pé ilé ẹjọ́ ti dájọ́ ní Nàìjíríà pé àwọn táwọn attack Chief Sunday Igboho, wọ́n ti jẹ gbèsè tó bóyá orí náà ni Buhari ló fẹ́ lọ yẹ lóò tó ló fẹ́ fún orí ababa yá lóò tó fi ṣe gbèsè fún wa ní ilẹ̀ Yorùbá. Sàrà ni ó wà àbúrò àti sàbúrò. So látara bẹ́ẹ̀, ìtaarọ ìjọba àgbáyé fún ní United Nations àtòfin tí wọ́n gbé kalẹ̀ ní United Nations, self determination téèyàn bá ṣe lórílẹ̀‐èdè kò sẹ́sẹ̀ ń bẹ̀, kò sẹ́sẹ̀ ń bẹ̀ yìí pé kéèyàn fẹ́ yàwó kó sọ pé ó dà fọ́ọ̀sì ẹ̀. So ìyàwó tá a ṣe ní Nàìjíríà, ó ti pé 100 years. A fẹ́ ṣe tán láti lòmìnira. Ìdí tí Kùránì sì sọ fún wa ó ní pé láti ìlú tá gẹ́rẹ́ àbúyú tí fún ìlú tí ẹ bá ti ṣe ìlú rẹ̀ ọ̀bẹ ká tó wọ kóòtù. Àwọn tó wà ní ọlọ́pàá kóòtù, wọ́n ní ká mọ̀ tí ìwọlé, ká fún àwọn time bàbá yìí. Àtẹ̀lé òfin wọn, àfihàn time bàbá yìí. So òfin là gbọ́dọ̀ mọ tẹ̀lé Nàìjíríà. So ilé ẹjọ́ tó dájọ́ kó tètè san fún Chief Sunday Igboho, kí àwọn tó sì wà ní God president Benin Republic kó mọ̀ yìí pé àwọn judiciary Nàìjíríà, wọ́n ti fi Sunday Igboho lẹ̀, kò sínú criminal o. Sunday Igboho ṣe criminal o, Sunday Igboho ṣe criminal o. So judge ti ké gẹ́sì kọ́ọ̀tù lónìí. So àwọn méjèèjì tó wà l'Ábùjá, Lady K, ọmọ mi Lady K tó wà l'Ábùjá, ṣe ẹ̀gbọ́n tí wọ́n dá nílùú Ìbàdàn sí àti Ládélé, Federal High Court nílùú Ìbàdàn la wà báyìí. So ẹ release Lady K tó wà l'Ábùjá àti Ládélé torí ẹ̀gbọ́n tí wọ́n dá lẹ́jọ́ nìsí. So òun náà ni àbí àbílẹ̀ wa o. So bí àdéhùn ṣe rí nù yẹn.
Bàbá wa, ìgbẹ́jọ́ yìí, wọ́n ní kò wáyé rí nínú gbogbo ọ̀rọ̀ ẹjọ́ dídá ní orílẹ̀-èdè rádaràdà tá a wà yìí tá a mọ̀ sí Nàìjíríà. Tá bá dẹ̀ wo ìlú Ìbàdàn dáadáa, ó jẹ́ ìlú tó kún fún ọ̀pọ̀ nǹkan tó mú ìtàn dání. Eléyìí tó tún ṣàfihàn ẹ̀ pé ìdájọ́ èní ó tún fi ìtàn lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, nílùú Ìbàdàn.
Nílùú Ìbàdàn, pé ìlú Ìbàdàn náà ti kọ́kọ́ dá ẹjọ́ against ìjọba àpapọ̀ tán tó wá ní ká sanwó tambua tó jẹ́ ₦20 billion. Kí lẹ lè sọ ń pa ìlú Ìbàdàn?
Ṣé ẹ rí ìlú Ìbàdàn, ilẹ̀ Yorùbá, afẹ́ abágbá Yorùbá Nation, a máa ní state 16, 16 states la máa ní ní Yorùbá Nation. Ìlú Ìbàdàn bí òun ni headquarter Yorùbá Nation tó jẹ́ federal tí gbogbo ọmọ Yorùbá Nation máa wà. So ibẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ wa, torí ìlú Ìbàdàn òun ló gba àlejò, ó tóbi, the largest city in Africa ìlú Ìbàdàn. Ibẹ̀ náà sì ti ní ìdájọ́ rere ti wáyé. Ẹ̀yẹ́ wo àwọn ọmọ wa tó ṣe gómìnà nílùú ibẹ̀ yẹn, ẹ rí i pé gómìnà ti ń ṣe nílùú Ìbàdàn, gómìnà mẹ́ta ni máa ń jẹ nílùú Ìbàdàn. Àkọ́kọ́, gómìnà Òkè Ògùn, gómìnà Ìbàràpá, gómìnà Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé three states níbẹ̀ nílùú Ìbàdàn. So wọ́n kàn wọ́n sọ di Ọ̀yọ́ State lẹ́yìn ọ̀kan ní tí state lẹ́ kí ẹni tó bá jẹ́ gómìnà ìlú Ìbàdàn tó three state ní control. So ìlú Ìbàdàn bí ó jẹ́ ìlú alálùbáríkà. Ibẹ̀ ni first Cocoa House, ibẹ̀ ló wà. Ibẹ̀ ni Awólọ́wọ̀ ti ṣe gbogbo àwọn nǹkan ribiribi sílẹ̀ Yorùbá. Ibẹ̀ náà ìdájọ́ rere ti wá wáyé, ìdáyé rere, the first edition university. So ibẹ̀ ló wà. So ìdájọ́ rere tó wà lù Ìbàdàn lónìí, a kí gbogbo àwọn judiciary wa tó wà lù Ìbàdàn wípé sàdákàtà gbogbo ọmọ Yorùbá, wọ́n kí wọn lágbára Ọlọ́run, wọn ò ní ṣìṣe o. Ẹjọ́ tá a gbọ́ lónìí nílùú Ìbàdàn, ó dùn mọ́ wa púpọ̀. ₦20 billion ni wọ́n sọ fún olóyè Sunday Igboho. Wọ́n tún wá ní kí kóòtù ọ̀dà fún gbogbo àwọn DSS tó wá sílé rẹ̀ kó yẹgi fún wọn. So kò sáròyé bẹ́ẹ̀. Ìlú Ìbàdàn kọ́ o, ìlú rere ni o. Yorùbá Nation. Yorùbá Nation. No going back. Yorùbá Nation.
No going back. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa, ẹ pẹ́ fún wa. Ẹ ṣé gan ni bàbá ìmáàmù.
Ìgbòho ṣà. Ìgbòho ṣà. Ìgbòho ṣà. Kókò. Kókò.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ṣàfiléta ní àná, wọ́n ní pé kí ẹnikẹ́ni má ṣe ìwọ́de ní orúkọ àwọn lọ́wọ́ yìí, pé kí ẹnikẹ́ni má sì sọ ara rẹ̀ ní wípé èmi ni mò ń ṣojú olóyè Sunday Igboho, yàtọ̀ sí èèyàn kan ṣoṣo tó tó bẹ́ẹ̀ láti pera rẹ̀ bẹ́ẹ̀. Ẹ bàbá wa Imam, ẹ bá wa advice gbogbo ọmọ Yorùbá lórí yíyé máa fi àwọn ará diaspora parọ́, máa fi wọ́n jẹun lọ́nà tí ó tọ́.
Etí wa ti fún lérí ọ̀rọ̀ yẹn tó pọ̀ wípé Chief Sunday Igboho tálíkà, Ọlọ́run kẹ́ ẹ, onílé kìíní, onílé kejì, onílé kẹta, onílé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀, Ọlọ́run ti kẹ́ ẹ. But àwọn èèyàn máa fọwọ́ rẹ̀ owó káàkiri so tí èsì làwọn fi fún àwọn tá a bá ti rí pé ó ní ìdọ̀tí lára kọ́ mọ́ lò wa, kọ́ mọ́ fi mọ́ fi pariwo pé afẹ́sẹ̀ kan tí ò da so làwọn fẹ́ fi kó sí láfẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń gba ṣerú yìí, ẹ lọ jáwọ́, torí pé tá à ń lọ ó kù kékeré tá a fi débẹ̀ o. Rally sì tún wà ní United Nations ní ọ̀tún 4 September yìí. Rally tún wà ní 30 September United Nations, ó tún wà ní 4 October tí 1 October United Nations. Lágbára Ọlọ́run kọ ọba tó ní ayé àtọ̀run, Professor Wọlé Ṣóyínká àtàwọn professor tó wà nílẹ̀ Yorùbá, akínyìn púpọ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ writer, àti gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ láàárín, àti gbogbo àwọn gómìnà míì tá a lè dákọ̀ tán support lábẹ́lẹ̀ tán sọ pé tó bàbá àwọn ọmọ tẹ́ ẹ̀ ṣe ìbò dá àwọn olè jáde tó EFCC. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ má EFCC kábùjá, kò sí EFCC kátó lè Àdàmú yín mọ́. Gbogbo ẹ̀yin tó fẹ́ DFC kí wọ́n máa sọ fún wa pé ẹ máa ń dààmú yín, ẹ gbàgbé pa ẹ̀ tó ti bẹ́ẹ̀ sì Ọlọ́run ti yẹ̀gbọ́ kó nù ọ̀kà àti gbé ọ̀rọ̀ wa dé United Nations. United Nations ti gba pé à ń lọ ọ̀rọ̀ pé báyà president orílẹ̀ Nàìjíríà gbọ́ pa à ń lọ ọmọ nísìnyí, ọ̀rọ̀ tí ẹ lọ yẹ so wọ́n tó bá wọn parọ́ parọ́ àdásmá tó ṣiṣẹ́ kẹ́.
Kí ni tẹ́ ẹ ní láti sọ?
Ẹ jọ̀ọ́, ọmọ fẹ́ bẹ gbogbo ọmọ Yorùbá olóye àtọ́ramú ni ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kó jọ kó jẹ́ ká délẹ̀ lérí. Ẹni tí a ti ń gba owó ní orúkọ Chief Sunday Igboho Yorùbá tàbí àwa tí a wà lẹ́yìn rẹ̀, kí wọ́n lọ jẹ́ lásinmi lábàá kan ìbínú Ọlọ́run. Wọ́n fi àsìkò ibẹ̀ gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ẹ jọ̀ọ́, àwọn méjì tí wọ́n wà ní Àbújá, àwọn mẹ́ta náà wà ń bẹ́ o. Wọ́n lọ ní Èkìtì, àfa Èkìtì, wọ́n lọ track máa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá ní release ẹ̀. Àfa àsìkò yẹ gbogbo DSS tó wà l'Àbújá, ẹ jọ̀ọ́, ẹ bá ní release wọn síbẹ̀. Lady K àti Ládélé tó wà níbẹ̀, ẹ bá ní release wọn. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Fásitì kò kí gbogbo ilẹ̀ ọmọ ilẹ̀ Yorùbá kárò òjìrì tó wà níbí, orúkọ yín bàjẹ́ láìláì o, ilé ò ní bàjẹ́ o. Ẹ ṣé gan.
Mo tẹ̀mí láti sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé wọn ò lè nífẹ̀ẹ́ wa o. Wọn ò lè nífẹ̀ẹ́ wa. Àfi àwọn Yorùbá ká nífẹ̀ẹ́ wa, ká ṣe wa ní ọ̀ṣọ̀kan. Torí tí a bá nífẹ̀ẹ́ wa,
Bring you live from Ìṣọ̀kan Oòduà TV.
Dání ara wa kí mọ̀ wá lè ṣọ̀kan, ká lè gbalẹ̀ bàbá wa, ká lè jẹ́
Láti ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Court.
Ẹ bá fẹ́ àsìkò yìí, Gbogbo èyí tí ẹ fi orúkọ Sunday Igboho tẹ́ ẹ fi ń gbowó,
Tẹ́ fi ń lu jìbìtì.
Orúkọ Igboho tẹ́ fi ń lu tẹ́ ẹ ṣe fídíò, tẹ́ ẹ forúkọ Ìgbòho rán yín ṣẹ́ o.
Tẹ́lẹ̀ ní warrior.
Ògún dẹ̀ máa pa wọ́n ni.
Sẹ́ni Ìgbòho yàn, Ìgbòho yàn yín o. Ìgbòho ní kẹ́nì kankan má fi orúkọ Ìgbòho, wọ́n ti fẹ́ forúkọ òun jẹ́ o. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀jẹ̀ bá ní owó yín lọ́wọ́, ẹ má kówó fún nuisance. Odò agbèwà kò ní gbọ́dọ̀ alẹ̀. Gbogbo ẹ̀ tó bá ti wá ṣerú èyí, ilẹ̀ ó pa wọn. Ní kíje ará Biafra, ẹ̀yà àlọ́ òyìnbó tí ẹ̀ ń gbìyànjú fún wa, kò ní bàjẹ́ fún yín.
Ọ̀yà òòṣà.
Ìṣọ̀kan Oòduà TV àmúwá wá wòran yín láti ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, níbi ilé ẹjọ́ ti ní fọlọ́ Sunday Igboho ní ₦20 billion. Owó mọ́bínú, owó pàbálẹ̀ rẹ jẹ́ ₦20 billion. Yorùbá Nation, eléyìí ṣàpẹẹrẹ ìdájọ́ rere tó wá láti ilẹ̀ Ìbàdàn. Ilé ẹjọ́ tó wá ní tá láàmú àwọn sójà bí DSS tó wálé olóyè Sunday Igboho, ilé ẹjọ́ ló yẹ ká yẹgi fún wọn ni pẹ̀lú ìwà burúkú tí wọ́n wò. Buhari ò ṣe o, ìwọ náà ló ìwọ iṣẹ́ ọwọ́ yín náà ni bọ̀. A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìmọ̀ ọ̀tá kò ṣẹ lórí wa. Olóyè Sunday Igboho, ẹ kú oríire. And àwọn òkú èjì tó dẹ̀ kú, Ọlọ́run bá wa rọ́ mọ̀lẹ́bí wọn lójú.
Lágbára lọ́wọ́ Olódùmarè, wọn ò ní kú lásán láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Yorùbá Nation is the answer. Ṣé ẹ ti rí flag rèé? Yorùbá Nation kì í ṣàwàdà, kì í ṣeré. Ṣé ẹ ti rí? Kò sára tán fẹ́ dá.
Tán bá tán ló máa bọ́ta.
Àdìsá ọmọ aládìkún, ọmọ ládéládé ládé aláàfin ọ̀ládé adéorí aládìkún la gbà fáláàfin. Ẹni tẹ́ tí ọba wa yé yín bẹ́ẹ̀ ni ẹ bá pàdé lójú ọ̀nà kẹ́ bí léèrè pé ṣé lóòótọ́ ni. Àwọn sójà tún jẹ̀bi, DSS jẹ̀bi, kárí gan fúnra ara rẹ̀ gan jẹ̀bi.
Ló ṣẹlẹ̀. Ẹ wò kán já máa lọlé.
Ẹ ti ẹ nínú kámẹ́rà ti píkì yín.
Fìlà kejì.
Ọ̀nà bọ̀lẹ̀ fẹ́ gbà wá sí báyìí
Irọ́ inú ilé náà lọ.
Ẹ ṣe, ẹ pàdé mi padà láàrin ìṣẹ́jú 15 àbọ̀gbọ̀n ìṣẹ́jú sísìn nígbà tá a wà nínú àgbàlá àbí ní àgbègbè olóyè Sunday Igboho, kí gbogbo aráàlú kí wọ́n lè wà nínú ìdùnnú wípé olóyè Sunday Igboho èé ṣọ̀daràn gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà ṣe sọ.
Lásìmù lè máa bẹ́ẹ̀ lọ.
Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà bí wọ́n ṣe ń sọ. Ẹ ṣé gan ni o. Ìṣọ̀kan Oòduà TV àti dé àsì ní padà lọ bẹ̀ mọ́. Ó dàbọ̀.